Nǹkan tẹ́ bá rò ní camp tẹ́ wà, tẹ́ ń plan, kò sí nǹkan tó kàn mí. Òótọ́ tí bá mọ̀ ní máa sọ. Gbogbo ẹ fẹ́ parọ́ mọ́ máa yìí sìn, tẹ́ ń parọ́ mọ́ pé anti justice ni ẹ, kinní kan ni, kinní kan ni, that's your choice. As far as I'm concerned, Bọ́lá Láti, èèyàn ò lè jẹ́ anti justice kó tó máa bring so many ideas láti wá bá ṣe lè rí justice for Mohbad yìí. Nígbà tá a fẹ́ lọ bá British Embassy níbi ẹ, tá a lọ sí House of Parliament nílùú yìí, I went with Barrister Odumosu. Wọ́n fẹ́ fún wa ní time, wọ́n máa fún wa ní three newspapers and kínní. Wọ́n ní a lè mú five bloggers wá, wọ́n dẹ̀ máa fún wa ní TV station láti ṣe press conference nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí. A fẹ́ kọ́ bá wa dá sí. Ìyẹn yìí wà pending. Wọ́n ní pé ká fáwọn ní time tá a fẹ́. It is this Odumosu that wrote letter to the British High Commission and House of Parliament. Ẹ̀dẹ̀ ń pe irú ẹni bẹ́ẹ̀ ní anti-justice. So ibẹ̀ yẹn lèmi, ìhà tèmi kọ sí máa yẹn nìyẹn, torí mo rí pé ó dúró sí di òótọ́. Tó wáyé pé anti-justice ni, right now I'm gonna speak about him, and I'm not saying he's perfect, you understand? But the truth remains that gbogbo ìgbésẹ̀ tí boy máa yìí fẹ́ gbé, Múyìwá ò jẹ́ kó ṣe. And because he's being professional, because he does not want to bring out his client out there, he was quiet. But he's calling me and like of some other people to give them heads up that look at what is happening. No, I want to do this thing. No, Muyiwa said no. I want to do that thing. No, Muyiwa said no. Every time you want people to fight and cover your ass, all in the sake of pé we want Baba to be rest assured, Baba's mental health to be stable, and protecting Baba. And you are exposing that man, Baba Mohbad. You are the one exposing him to all these shenanigans. You are the one exposing that man because I don't know what offense tí man yẹn ṣe fún ẹ, Famuyiwa. And that is why I left you guys alone. I stopped calling. I stopped speaking to you because I don't need you to fight for justice for Mohbad. As a matter of fact, Famuyiwa, I was in justice before you came into justice for Mohbad. So I only gave you the respect that you are the mouthpiece of Baba Mohbad, which is fine. And that's the only respect I gave to you. Waste of everything. Nígbà tá a ṣe press conference, virtual press conference, when Sanshitu was announced as a SAN that will be supporting Odumosu. I paid for the press conference o, Bralati, ₦280,000 ní mo san fún virtual press conference fáwọn press àtàwọn TV station tó wá sínú kinní yẹn jọ yẹn with my money. Ẹ wá náwọn kan ń gba owó lórí justice, abẹ́ ń ṣí èrè ni. Ẹ mọ iye tá ti ná ni, ẹ mọ iye téèyàn ti ná ni, torí pé èèyàn fèèyàn láti máa jáde láti máa sọ pé ẹ, I have spent this, I have spent that, I have taken nìkan kìnìkan. When Baba Mohbad came to Lagos from Abuja on an emergency call to come and sign DNA court order, I paid for Baba's hotel for 4 days. Five-star hotel. I was paying 120 per night. And I paid 800 and something thousand naira with food and drink and everything. And Guresi, you were there too, eating what you like, drinking what you like. I paid the bills. And I've never used my platform to contribute any money to anything.
Please, comment section, be one.
Kí ni interest wa?
I will block you. Please, comment section. Let's power tap, everybody. Speak on.
Kí ni interest wa? Ah, mo dáwó sí GoFundMe, mo sanwó sí Access Bank, and I'm still spending extra. For what? Kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ pinnu ogún Mohbad ni? Àbí owó, àbí mo gba owó kankan, àbí ẹdọ́ tó porúkọ mi pé wọ́n send owó kan sí mi ní tí anywhere ẹ? And èmi ilé nìyí náà lẹ wá ń sọ pé anti-justice ni mí torí pé I decided not to follow that wrong road you lot are following. And Bukky came out, she lied láti lọ bà orúkọ mi jẹ́ fún bàbá. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún yín.
Wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́mi, wọ́n ṣe bẹ́ẹ̀ fàrífà, wọ́n ṣe bẹ́ẹ̀ fún bossman tó ń sọ̀rọ̀ gan. But torí èmi ò fi bínú jáde, because tẹ bá fi bínú jáde, game tó fẹ́ play, they want you to abuse Baba. Tó bá ti abuse Baba, they will now hold you to that. And it is not that man's fault, it is the people around Baba. And this is the truth, Brother Lati. Ṣe rí àwọn tó pera wọn ní critical thinker sìn, they were once a panelist tó tiẹ̀ ń sọ̀rọ̀ jù. Wọ́n kàn máa ń wá sórí platform, wọ́n máa wá bá ẹ private làkàtà, kí ló update, kí la máa ṣe báyìí, kí ló ṣẹlẹ̀. They don't know what they are doing. Wọ́n wá rákòrò rákòrò rákòrò, and they want to think that àwa la máa máa pàṣẹ, we are going to take control. Okay, fine, kò sẹ́ni tó ń bá yín du position, ẹ lọ take control, it's fine. Ó ti yé. So now ẹ wá push bàbá títí títí tó yẹ pé bàbá wa ń jáde láti ṣe so many things to go against the public. And this is the same public we fought so hard láti keep public together to make sure that we can support Baba Mohbad and get this justice for Mohbad. Àwọn yẹn lẹ wá kọ́ ẹ̀yìn wọn ságbà pé irọ́ wọ́n ṣe gba wọ́n ṣàwo. Up until today, ẹ lè bring one evidence out. And this is the reason why I stand that I know, Bossman, you have been in several meetings that you know that Baba Mohbad is not the one doing what he's doing. Bukky Jesse, you are in control.
All right. All right.
Òun ló ń control gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. And that is the truth. That is the truth.
Jẹ́ ká fún ẹni náà láàyè kó sọ̀rọ̀, má worry. Ọlọ́run á gbàkóso gbogbo wa. Bossman, how are you? Bossman.
All right, sir, bro. Lati, how you doing today, sir?
Not bad, and yourself?
Yeah. Yeah, I mean, I just want to say my own little thing before getting out of here, because I actually knew that something like this is going to happen today. But I just want to debunk one or two things that Bukky Jesse said this morning. Bukky Jesse brought Miwa to justice for Mohbad. Bukky Jesse ló gbé Mr. Miwa wọnú justice for Mohbad through Comrade Mose. Comrade Mose, in case if you are here, all right, you can tell how Bukky Jesse called you, okay, in case if I'm lying against you. And number two, the two, three people brought Odumosu. Èmi àti Comrade Mose la wà against Odumosu at that time. The two women that Bukky Jesse tó ń sọ̀rọ̀ ń pẹ́, tó ń parọ́ mọ́ ẹni lẹ́ni. And today I'm going to mention the first name of the woman tó gbé Odumosu wá. Two women in America, one in the UK, and Gurexi ló mú lọ gbé Odumosu wá. You can also ask Odumosu himself. The first name of that woman tó gbé Odumosu wá was Mrs. Abiola. Abimbola, sorry. Abimbola. This is not Mommy One with God. Mommy One with God started talking to Odumosu maybe around April or May last year. Mommy One with God ò tí bá Baba Mohbad sọ̀rọ̀ rí. Mommy One with God started talking to Baba, I mean to Odumosu around April or May last year. So two women, like I said, two women brought Odumosu and Gurexi. Because for the first time I spoke with Odumosu was in July. I mean, was in November, October, November, October.
Tẹ bá ń ṣe autopsy, tẹ ṣe kíní kan, whatever tó bá ṣe, the same result náà máa mú wá. Èmi ò bá idea yìí pé wọ́n gbé fake wá, is not done, is not this. They all bring the same result. And I don't believe Mohbad, wọ́n pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad. Èmi ò bá, I don't believe in that. I don't bear by that idea. I don't believe we are fighting Mohbad. I don't believe we are fighting the government. I don't believe that.
Èmi kò believe ń bẹ, èmi kò believe lè Gọ́ọ̀mẹ̀ntì.
I don't believe that. Because ṣé rí gbogbo justice for Mohbad, wọ́n kàn ń parabolate lójú kan ni, wọ́n ń parabolate lójú kan ni until when Yomi came and we were able to establish one or two things. Gbogbo àwọn tó kú, orí TikTok ló ti ń pariwo. Èmi ò ní Yomi wá honest, mi rè ní kókó rówó, mi rè ní kò rówó. Ibi tí Yorùbá ti ń ṣe lèèyàn ti ń jẹ. I'm not after that.
But the little thing tí Yomi ti ṣe, they need to appreciate him and let everybody work together. But ọdún ṣẹlẹ̀ ni pé people don't want justice. They just want to continue all this rubbish tó ọ̀ níṣẹ́ kankan mọ́ than justice for Mohbad, justice for Mohbad. Some people don't want justice. Wọ́n kàn create the content ni. Àmọ́ àwọn ẹlòmíì ò kì í sọ̀rọ̀sọ̀rọ̀. Mohbad ló yẹ ká mọ ẹlòmíì tó di sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni. Mohbad ló yẹ ká mọ̀ wọ́n. Àmọ́ anybody rí. So many people àmọ́ wọ́n rí. Wọ́n dẹ̀ fẹ́ keep fame yẹn kó máa lọ bẹ́ẹ̀. Kò sí bàbá ẹ Mr. Lati. Bàbá ti sin evidence yóò tó ti sin Mohbad. Bàbá ti sin evidence mọ́. Kò sí báyìí fẹ́ ṣe. Because tẹ́ ẹ bá rí evidence, kí ni ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ lé lórí? Ṣé ìkọ́tẹ́ everybody sọ lórí line tí ò sí any evidence, tí ò sí any proof, everybody ọ̀n gbé story wá from anywhere, tó kàn gbé story wá, tó kàn máa ta lórí online, tó kàn máa sọ, where is the evidence? Ṣé ní majority tó ń sọ̀rọ̀ lórí TikTok, orí Facebook, majority of them wọ́n jẹ́ ó tiẹ̀ wọn wálé mọ́. Tó bá wálé, wọn aṣọ bójú rìn ni, wọ́n máa múra bí ẹlẹ́hàá ni. Tó bá jóbìnrin, wọ́n máa múra bí ẹlẹ́hàá ni. Tó bá fẹ́ wà àdúgbò wa, wọ́n gbọ́dọ̀ dámọ̀. Ṣé lábìyẹn làwọn á fẹ́ ni? Anybody can say anything. Anybody can accuse the king. Anybody can accuse the government. Anybody can accuse anybody. But tó bá mú ẹ, tó bá dé Naija, wàá jẹ̀yà ẹ̀. Tó bá bẹ anybody lórúkọ jẹ́, ohun tí ò ṣe tó dẹ̀ parọ́ ẹ̀ mọ́, ohun tí ò ṣe tó dẹ̀ parọ́ ẹ̀ mọ́, bó bá ṣe fẹ́mi náà, máa fọlọ́pàá gbé ẹ. Tó rí evidence, tó wá ní wọ host, ìwọ kíní kan, ó lè sọ lórí TikTok, ó lè sọ lórí Facebook, wàá máa parọ́ ohun tó ní evidence, hearsay, hearsay, ohun tó ní evidence láti defend ẹ lórí torí kó wá ra data sórí fóònù ẹ, ó lè sọ̀rọ̀, máa gbé ẹ. Bàbá, kò lè sí justice fún Mohbad. Ṣe rí nọ́ọ̀sì yẹn àti bọ̀bọ̀ tọ́mú yẹn nìkan ló lọ. Ẹgbà bẹ́ẹ̀ bàbá, ẹgbà bẹ́ẹ̀. Bàbá Mohbad sí evidence. Bàbá Mohbad kò fẹ́ justice fún Mohbad from the beginning. He just want that boy to be buried and that's it. Bàbá Mohbad gangan ló fuck up everything. Ẹ má bínú gbogbo sọ̀rọ̀ bàbá Mohbad, ẹ jọ. Ẹ ti dákẹ́ báyìí.
All right.
Wọn fẹ́ justice now.
Gbàgbára lé wọn. Kí lẹ fẹ́ sọ?
Mo fẹ́ kẹ́ gbọ́ bó ṣe lọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Òun náà lẹ ti gbọ́ yìí.
Kí ni?
Karimọ́ ti ń fún Bukky jẹ àti ìyá Grace àbí ìyá tó ló fẹ́ gba power of Anthony náà.
Wàhálà tí wọn nìyẹn, anybody bá gba power of attorney. Ní tiẹ̀ ní interest lórí ìyẹn. I don't have interest on that. Ma Maria.
Láti sinẹ́ olórí ẹbí, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes sir, mo kọ́ fẹ́ kí n ná, but nǹkan tí nǹkan fẹ́ sọ lọ́rọ̀ yìí ni pé ṣe get láti sinẹ́, èmi fẹ́ kí tíyàn bá ń sọ nǹkan, opinion gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣe get sir, opinion everybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Thank you.
Nǹkan tí àárọ̀, nǹkan tí Bukky Jesse tó sọ oyin sà, kò kí n ṣe pé bíyà òun náà ń lójú tèmi, kò sẹ́ni tó ní tiẹ̀ lára o, kò lè sẹ́ni tó mọ́ tán, àfọlọ́run ọba nìkan ló yà kù. Bí justice bá máa fún Mohbad, ó máa wá. Tí kò bá ní wá, Ọlọ́run ọba náà ló mọ̀. Ẹ̀dá máa gbìyànjú ni, bó Ọlọ́run mọ̀ pé ó máa gbà á lágbọ́rọ̀ Ọlọ́run ọba pẹ̀lú gbogbo wàhálà tẹ̀tẹ̀ ti ṣe sẹ́yìn, because ti ṣe wàhálà gan, kò sẹ́ni tó dẹ̀ ṣe wàhálà, because àwa náà bọ́ jẹ́ pé à ń fojú àwa náà à ń follow ẹ̀ back to back. But àárọ̀ yìí kan tí Bukky Jesse sọ láàárọ̀ yìí, ó sọ wípé bọ̀dá míì wá ní cause of all these things that happen yìí. Fine, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, agbọ̀rọ̀ ẹ̀gbọ́, agbọ̀rọ̀ ẹ̀gbọ́, fine. Ká nǹkan ó máa kan sọ̀rọ̀ kan, nǹkan tá fẹ́ tó gbọ́dọ̀ take note lórí báyìí ni pé Latisne receipt tó ń dárúkọ yẹn àti lab tó ti ṣe kinní yẹn gangan gangan, that the main thing tó yẹ ká focus lórí báyìí. Lab tó ti ṣe yẹn gangan, lab yẹn gangan, orúkọ lab yẹn àti receipt tó fi sanwó yẹn gangan, that the main cause of the gangan tó yẹ ká bá ká file lórí. But à ń fagbá, à ń fa o, à ń fagbá, à ń fa o, kọ́kọ́ fight yẹn ọdẹ of which mo gbọ́ voice note kan tó ń ṣe láàárọ̀ yìí. That voice note is going to be going to long way, because I was on, mo wà ní, mo dúró sí junction bí tí mo ti ń wo ọ̀rọ̀ tí Sister Bukky ṣe ń sọ, ṣe get video voice note àárọ̀ yìí, ó fún wa ní a little cue àti kan tí gẹ́gẹ́ bí fídíò ọ̀rọ̀ voice note yẹn, ó fẹ́ jọ voice note tí 3 seconds tí Yomi Fabiyi tó ń sọ, ó fẹ́ papọ̀ mọ́ra wọn, tó ní pé òun send ẹ̀, Sister Bukky sọ pé òun send ẹ̀ sí bàbá, bàbá ò rí láti lé lórí ipe kúmọ̀ yìí kí bàbá ti pe Mr. Miwa Mr. Muyiwa kọ́ yẹn kan ti bá bàbá sọ yìí kọ́ bàbá máa reply lé lórí. Fine, ó jẹ́ kó fẹ́, ó fẹ́ kán take note pé kíní yìí báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí. Ẹni tó bá wá mọ̀ lé lórí, tó bá wá fẹ́ díngín, tó fẹ́ gbà lé lórí nìyẹn nìkan. Wọ́n wá just wá justice o. Everybody ti try a lot of effort ẹ̀ láyé tíyàn lè lò. Effort yẹn ó ti pọ̀ jù. Ẹ̀yin ẹ̀ ní gbogbo nǹkan tó gbogbo agbára yín lè fi ń sọ pé kí ni gbọ́dọ̀ rí báyìí, but èèyàn náà ní dúró náà ni. Nǹkan tó yẹ kó sọ ni pé nǹkan tó yẹ kó fẹ́ sọ ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan ni pé that the name of that lab first and then receipt of ìsanwó. Òun náà Bukky Jesse náà tẹ̀ ti sọ receipt yẹn àti lab yẹn, àwọn fẹ́ mọ̀ ṣe get ìkan yẹn kan, nǹkan méjì tèmi kọ́ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. And then gbogbo àwọn tó ń lò yẹn pátápátá kan bẹ́ẹ̀ máa kó wọn because òun náà dẹ̀ sọ gbogbo àwọn tó lè pátápátá.
All right.
No, even but this guy, that guy that released the first one to release yẹn, because when Bukky was playing the voice note, I was still so comment saying that, ah, kò yẹ kí Bukky Jesse, kò yẹ kó leak audio yẹn out, because why tó fẹ́ leak it out? It's part of justice for Mohbad. Òun fẹ́ kí tí fídíò yẹn bá jáde síta, wọn ò ní take note lé lórí, because ó lóun ti pe bàbá, bí ó ti pe Mr. Muyiwa, Mr. Muyiwa fẹ́ sọ pé bàbá máa sọ̀rọ̀ lórí ẹ̀, because ó lóun ti kọ́ Mr. Muyiwa ṣe pé wọ́n ti kọ́kọ́ pe bàbá mo Bùrọ̀dá Muyiwa, wọ́n tọ̀nà rẹ̀ upside down, of which ọ̀rọ̀ yẹn gangan gangan òun ṣe sọ pé tóun ṣe sẹ́ńsì bàbá tábọ̀ bọ́n sọ ọkọ yẹn, òun máa bá wọn jà, òun dẹ̀ máa da síta ló fi da síta lẹ́ni eléyìí tó da síta. Wá pọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, gbogbo àwọn tó wà nílé pápátá ló wà nílé, of which driver náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, driver náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn driver yẹn gbogbo òtẹ́lẹ̀ tó jáde mọ́, of which nǹkan tí driver sọ àti nǹkan tó bọ́ ẹ̀ sọ sí ó ti wà line kọ́ pé àdúrà yẹn gangan.
Uncle, Please, I want to ask you something.
Àdúrà. I'm listening.
How do you vouch for people when you know that you can't trust them? Ó jáde síta publicly. Ó dẹ̀ sọ pé, okay, if anything happens, èmi ni mò ń ṣojú àwọn yìí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ hold me responsible, and you do not trust that set of people. How? How do you manage that situation?
God bless you, my sister. If you can remember really, if for a month, like so I can say a month ago, wherever, things like that. Do you remember that this Bukky Jesse is already dragged Bọ̀dá Muyiwa before, and Latisne tó sọ pé kọ́ máa ń pé Bọ̀dá Muyiwa kò wá straight forward. Ṣe tẹ́ if anybody can remember this, but Latisne gangan wọ́n ti sọ́ọ́rí, then Bukky Jesse náà ti sọ́ọ́rí, because ẹ ó sọ ọkọ láàrin tèmi wò pé I was shocked when Sister Bukky Jesse was saying that, ah, mi gbogbo nǹkan kọ́ ló máa ń sọ fún mi. Àwọn ṣe mo ní, ah, ṣó ó rí bẹ́ẹ̀ ṣá.
Now she's trying to exonerate herself. You let us make it make sense, uncle.
Okay.
It is always gbogbo wa a lè ronú bákan náà bẹ́ẹ̀ ṣe sọ. Forget. But as an adult, ó máa wà responsible fún gbogbo actions láyé yìí. I tell you, ayé ẹ dá o, ayé ẹ bàjẹ́ o, you are responsible for it. No doubt.
Madam Kid Boss, Madam Kid Boss, Madam Kid Boss, I'm in support of you, ma'am.
Yes, sir. Yes, sir.
Sherry, that lady, she's playing mind.
Okay, you can talk, sir.
She's playing mind game. She's playing mind game. She knew that all those things will be exposed later, and she's playing a game. She quickly came out to distance herself from that. That is a game. That is a game. We're not fools here. We're not fools here. By the time
Remember, did you remember her last, sorry sir, her last show? She made mention of one thing that mi ò mọ bí mo ṣe máa máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn gan mọ́. Ó ti sú mi gan, mi lè máa gbowó. She wants you people's reactions, either you like it or not. She wants to see reactions from you.
She is a professional. She is a professional. She is a professional when it comes to social media. She is a professional. She's been in that system for a very long time. She knows how to play the game. She knows how to play the game.
And we're tired.
But sir, but sir and ma,
It's a game. It's a game.
Eré tó bá fọdún méjì eré tó bá fọdún méjì ṣe.
but the only thing, sorry,
Uh-uh. No.
I want to say something before I left, please. I want to leave, please. Ẹ má bínú. Mo fẹ́ sọ nǹkan kan. Nǹkan tí n fẹ́ sọ ni pé fine, ó jáde láti wá defend ara ẹ̀, fine, you accept that. But the statement that I make pé kọ́ mú orúkọ lab yẹn wá àti receipt tó fi sanwó fún òun àti ibi tó ń gbé lọ, òun fẹ́ mọ̀. Ìyẹn gan lẹ́ka wá after.
And this is the person who planned, who planned, who planned autopsy with them.
Because she knows, because she knows that's what the public want to hear.
Àbí Go back to her previous
Yeah, she knows.
Yes, sir.
Mr. Man, No, you don't know that it's camouflage you.
Shows.
Yes.
You don't know that it's camouflage you.
She knows. She knows what the public want to hear.
You just camouflage you. You know that that's what you want to hear.
She knows. She knows what the public want to hear.
Before you ask This what said.
She knows what the public want to hear.
Before you ask her, she say it out. Before you ask her, she say it out.
Please, I want us to learn from gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ má kàn jẹ́ ká máa jà o. From A to Z, please, you need to learn. Anytime you are angry or you are happy, jọ̀ọ́ máa mọ ohun tó o máa máa sọ o. Those two times, ó ṣe kókó nínú ayé ẹ̀dá o. Hence the reason why Baba Mohbad said, tó bá jẹ́ mi ni, tó bá jọ́mọ mi ni, tó bá jẹ́ ìyá mi gan ló pa Mohbad. He may be angry at that time, but ṣe mọ̀ pé people are using those words against him now. Ọ̀rọ̀ tó bá ti sọ, ó ti lọ nìyẹn o. Gbogbo recordings Bukky Jesse, gbogbo recordings bàbá ó wà, every àwọn èèyàn ní dáadáa. So please, whenever you are angry or you are happy, mọ ohun tó o máa máa sọ. I am of the opinion that all these things that sọ, she knew about them. She can't tell me she wants receipt. Láyéláyé, nobody should tell me that. Please, receipt from who? From Doctor UCH? Right?
She should have told them. She should have told them from the beginning.
No now.
She should have told them from the beginning.
No now.
When you are doing all this thing, forward the receipt to me. Let me share it in public. Let me put it in public place.
Yes, sir. Yes, sir. But the only thing I can just say about this issue is that the only one thing we need now is the name, the receipt, gone, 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 and the lab. The lab, they will drag the lab. They will drag Mr. Miwa. They will drag the lab. Even the one that people that all people that they will drag them.
Àwọn tó ṣe, àwọn tó kójọ, àwọn tí wọ́n ṣe, àwọn tó ṣagbátẹrù ẹ̀, let them face it, let them find it for
Mr.
That's just it.
us.
That's just it.
This is the question you're asking us question that we don't even know who to ask.
All right, all right.
Ṣé understand?
Big boss.
Yes, sir.
Yeah, brother, jẹ́ kí brother yìí ṣe tán kí n lè gbẹ́ lómi wọlé jọ.
Big boss. Big boss.
Ẹ Ẹ Jojo, Jojo, one minute.
Ẹ káàsán.
Ṣé brother, ṣé Mariam yìí ti ṣe tán?
Ẹ wọ́n ti ṣe tán, akọ̀jọ́ ń wa just akọ̀ béèrè questions ni wọ́n ti ṣe tán.
Ọ̀ya. Sami Jojo, jẹ́ gbáǹdì wọlé. Sami Jojo yá.
Láti sẹ́
Ibẹ̀.
Ẹ play ẹ play Màláìka ó sí Ọlọ́run ò bójú mi jẹ́, Ọlọ́run ò bójú mi jẹ́.
Mo dẹ̀ Ọlọ́run bẹ bí renewed. Mr. Lati, ẹ jọ, gbogbo àwọn tó wà lórí platform yìí àtàwọn tó ń gbọ́ yín lórí Facebook, mo fẹ́ kọ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan, kán dẹ̀ bẹ the renewed náà ní ẹ̀bẹ̀ kan.
Sir.
Ṣe rí voice note tẹ́ ẹ ní lọ́wọ́ níbi tí wọ́n ti ń bẹ Bukky pé kó má jáde yẹn, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa play ẹ̀. Be renewed, ẹ jọ, ẹ bá wa play voice note yẹn níbi tí wọ́n ti ń bẹ̀ra wọn. Mr. Lati, àsìkò ti tó. Tá a bá mọ̀ pé à ń jà fún justice, àmọ̀kọ́ tá à ń jà fún. Mr. Lati, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ play voice note yẹn ní. Voice note yẹn kẹ̀dẹ̀rí, ó máa mú nǹkan kan jáde. Ọlọ́run, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, ẹ bẹ̀ Mr. Lati kàn jọ̀ọ́.
Sami Jojo, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀.
Be renewed.
Kò kí ń ṣe báyìí.
Mr. Onílé.
Not now.
Ó kù díẹ̀, no worry.
Not now at all.
Okay, kò ṣe báyìí.
Kò tí tó àsìkò
Sami Jojo, no worry, ó kù díẹ̀.
Jẹ́ ká fàsìkò sí.
Ẹ má fọ, ó kù díẹ̀. Tó bá ti tó àsìkò àti ṣu, fùrọ́ máa là.
Ah, tẹ bá lọ jẹjẹkújẹ, fùrọ́ lè máa là. Mr. Onílé, ó náà kọ́ tẹ máa jẹ tó yẹ pé àti yàgbẹ́ máa le, ẹ lè pẹ́ ní tọ́ílẹ̀tì.
Àwọn Bukky àti Vengeance, wọ́n ń drag láti lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kán da first note síta kó wọ́n lè pé.
Yẹ mo mọ̀, mo mọ̀.
Wọ́n ń drag lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀, ìyẹn kọ́ ni kókó. Ṣé Latisneh ló pa Mohbad ni?
Mr.
Ẹ fi yẹn lẹ̀.
Hello.
Mr. Onílé.
Yes.
Support nǹkan tí ẹ̀gbọ́n fi sọ tó lè ọ̀hún jáde, wọ́n fi ń ṣe ẹ̀ báyìí báyìí lọ́wọ́ ẹ ti gbọ́ sọ̀rọ̀ náà.
Ẹ fò kí ẹ lọ, mi ò like ẹ, má bá jà. Mo ní kẹ́ má máa sọ fún contract mi bì kan. Ah.
Láti ti pẹ́nu fracas, ó mọ̀gbà tó yẹ kó play cassette, ó mọ̀gbà tó yẹ kó play. Ẹ má jẹ́ kó play nǹkan tí ó bá fẹ́ play. Everything ó tún lè tó, everything lè tó.
Ọmọ ọba, ọmọ ọba ò gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Nǹkan kan tẹ gbọ́dọ̀ lọ mọ̀ nìyẹn. Ọmọ ọba ò gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Ẹ jẹ́ kán da gbogbo nǹkan tán ní lẹ́nu lẹ̀. Ẹ farabalẹ̀, kò tí ì tó àsìkò, ẹ ní sùúrù. Ah.
Èèyàn máa bóbìnrin máa tàkùrọ̀sọ lórí kinní, kò bá tún kó tó bá tẹ̀jọ́ obìnrin tó ní làákàyè, kò bá da eléyìí tó ti mú gbogbo nǹkan tó yẹ kó fi ṣe làákàyè tó ti fi ṣe ruwájú yẹn lẹ́ni ká lọ máa bá sọ̀rọ̀, ká lọ máa bá interact lọ́wọ́ yìí.
Ẹrù wájú dùn ẹni tí ò ní dùnú nínú.
Rárá.
Ẹni tí ò hold on, hold on.
Voice note voice note kan sì kéré lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Evidence pọ̀ nílẹ̀ bíi wèrè, evidence yapa.
Ṣé ẹ rí i pé bọ́n ṣe ń jáde ni wọ́n ń jáde láyé?
Hello. Hello.
Balance náà
Sam Jojo, one minute.
Ẹ sọ fún gbogbo ilé pé kán fọkàn balẹ̀. Ṣèbá àlà sọ pé ó máa jáde látàlá níjẹta. Ah, ẹ fọkàn balẹ̀, ó sì ń ṣeré lọ́wọ́ ni. Òun náà ló máa tó gbà ṣeré síta. Ẹ fi ọkàn balẹ̀, wọn bí ìyá ẹ̀dá bẹ́ẹ̀ tó sì ń ṣeré lọ́wọ́ ni. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
Ẹ ṣe gan ma, ẹ ṣe ma.
Yes, sir.
Ẹ ṣe.
Yes.
Ẹ ṣe àní ẹ máa ò ṣé mi àwọn ajagun bí ẹrú ni.
Mr.
Àwọn tó ti ya.
Lati òkè a máa jẹ.
Ṣẹ́rí, the only thing tí gbogbo yín kàn lè máa ṣe ń sìn ni pé ẹ̀yẹn ṣáà máa ta, ẹ máa power tap.
A máa bí
Tẹ́yìn bá ti ń power tap, tí like yẹn ti ń wọ bí 200, tó ń wọ bí 300, ẹ máa jẹ, ẹ dẹ̀ máa jẹ popcorn one after the other ni. Ẹ má fọ̀ ṣe bó ẹ bọ́wọ́ nínú gbogbo Ẹ àbòsí wọn tó ti ń tú, gbogbo ìwọ olè wọn tó ti ń tú jáde látijọ́ ọjọ́ yìí.
Mr. Onílé.
Ṣé ẹ ní sùúrù? Ṣé ẹ bá ọwọ́ platform yìí ń bẹ́ẹ̀ ni? Ṣé ẹ bá ọwọ́ platform yìí ń bẹ́ẹ̀ rárá? So ẹ fọkàn balẹ̀, ẹ máa power tap ní tiyín, kẹ́dẹ̀ máa enjoy.
Onílé. Onílé.
Yes, sir.
Wọ́n ń jẹ yín lọ́wọ́ ni kán sì máa jẹ̀yẹ. Tí Samarita bá jiná, wọ́n sì máa jẹ yẹn.
Ọlọ́run.
Bọ̀ ṣe mọ̀ pé Mr.
Ọmọ tí wọ́n ṣe exercise lọ́wọ́ ni.
Lati Mr. Lati Ẹ yẹ kí n kí yín níṣẹ́ kan tẹ́ ṣe. Ṣe mọ iṣẹ́ tí mo fẹ́ kí yín pé ẹ ṣe ni pé ẹ dẹ̀ ṣe iṣẹ́ yẹn, ó tẹ́ mi lọ́rùn. Tẹ́ ẹ ṣe manage wọ àárín wọn láti fi gba information voice note yẹn, mo gbé fún yín wàláì tàláì. Tẹ́ ẹ ṣe manage wọ ọbẹ̀ tẹ́ lè gbọ́ gbogbo conversation yẹn, à ẹ wò ó, ẹ gba fìlà. Mo gbé fìlà yẹn, mo gbé fún yín. Ó yẹ kí n ṣí kámẹ́rà ní kí n fún yín.
Oníkọ́ni láti tẹ̀sí wà nínú blogger, kì í sọmọdé blogger, over 20 years.
Jẹ́rí wọ́n Jẹ́rí ẹ̀ ṣẹ́rí, màá lọ sọ pé wọ́n lọ tẹ̀lé ẹnu ni lọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ti jẹ́ tán.
Àbí tó wà iṣẹ́ lórí ẹ̀.
Ẹ Mr. Lọ́ba, mi ò ní bú yín o, but ibi tó people yìí mú yín lọ, they go carry you place where you no know. Wọ́n máa gbé alọ́ba, wọ́n máa gbé trabayé, wọ́n máa gbé rìn, wọ́n máa gbé rìn. Kò yé yín, ó dàgbé pé wọ́n máa gbé rìn, a máa wò ó pé ń bo mo já sí i. Bá ń sọ 70 million, 70 million, 70 million, 70 million gan kọ́ ló túbọ̀ count yẹn. Gbogbo owó tó wọlé kọjá 100 million o. Ọ̀rọ̀ máa débẹ̀, àṣírí máa tú, ẹ máa drag ara yín. Tí owó ṣe ń kúrò ní Access Bank tó ṣe ń wọ Wema Bank, gbogbo ẹ̀ ló máa jáde síta public. Wọ́n gbá yín gidi gan. Tó bá ní wọ́n gbá èèyàn, wọ́n gbá yín gidi gan, wọ́n gbá yín tinú tẹ̀ní ni, àti wájú àti ẹ̀yìn ni wọ́n gbá gidi gan. Tẹ́ bá wo orí platform Mr. Lati lásán, àwọn tó donate tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń donate owó, tó bá sọ èyí tó dá, ó lè kọjá ₦30 million lásán ní bíbà yìí lásán, lórí platform yìí lásán. So ẹ ṣe calculation nìyẹn. So 70 million tẹ́ ń dárúkọ yẹn, bàbá, ó ju 70 million lọ o, ó ju 70 million lọ. Ẹ wá surprise ìgbà tó ń ṣe accountability tí wọ́n sọ̀rọ̀ ń pa Wema Bank ni. Nígbà tí wọ́n lọ ṣe bank statement tí wọ́n lọ ṣe, ṣé ẹ mọ̀ pé wọ́n doctor ẹ̀ ni? Wọ́n send bank statement, wọ́n lọ fún mímẹ́ni tó fún bí agurexi ni tó lọ ṣe Olúwọlé bank statement tí wọ́n kà á. The first one was okay, the second one gèǹjẹ ni. Owó tó wà nínú báǹkì yẹn, it is more, that money is over ₦70 million, over ₦100 million ló wọlé sí àkáǹtì Alọ́ba. Báǹkì Nàìjíríà ni. Tẹ́ ẹ bá fẹ́ wádìí ẹ̀ sìn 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 sìn, ẹ̀ wádìí ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wádìí ẹ̀ ní sìn sìn sìn, ẹ̀ wádìí ẹ̀ mẹ́yẹ tó wà l'Access Bank, ẹ̀ wo iye tó wà ní Wema Bank. Kò ní gba ẹnu tèmi o.
Sami Jojo, má fọ́. Brother mi, ẹ má fọ́, ẹ lọ fọkàn balẹ̀.
Okay, all right.
Ẹ máa jẹ popcorn, kẹ̀dẹ̀ máa watch show.
Kí fọkàn balẹ̀ àbí?
Sami Jojo, gbogbo ẹ̀ máa dé ta.
Fọkàn balẹ̀. Okay.
Gbogbo ẹ̀ máa dé ta. Wọ́n ti Wọ́n ti tọ́ ṣoṣo, wọ́n á rí ṣoṣo. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ ráyè wọn.
Wọ́n ti tọ́ ṣoṣo Yẹ wọ́n ti tọ́ ṣoṣo.
Wọ́n tọ́ mi ni èmi náà, àwọn náà fẹ́ fracas, àsọ di fracas, àjọṣe fracas dáadáa. Kọ́ bú mi, máa bú wọn. Kọ́ gbé mi ṣépè, máa gbé wọn ṣépè. Kọ́ sọ̀rọ̀ mi, máa sọ̀rọ̀ wọn. Ṣán ya wèrè ni? Ah. Ṣé irú wọn yìí, irú àwọn yẹn náà máa lé mi lọ́nline? Ṣé online tí mo ti wà ń bẹ̀ láti jọ wò? Irọ́ ni, farabalẹ̀, gbogbo ẹ̀ máa jáde. Wọ́n ní gbogbo ẹ̀ máa jáde, work in progress. Ṣebí literate làwa ń bì báyìí. Ẹ no problem, màá jẹ́wọ́ literate yẹn fún yín. Ẹ mọ̀ pé àwọn IT kún orí platform yìí.
Dàsí pé nǹkan ń gbọ́ nǹkan tó ń lọ nìyẹn.
Ti gbọ́ nínú nínú Justice for Mohbad, nínú Justice for Mohbad, nǹkan tí
Mo rí the picture vengeance òun ẹ ṣe program lórí ẹ̀.
Hello.
nǹkan tí Jòsí wá ṣe ni pé wá ṣe síbẹ̀ Síbẹ̀ sì ni Jòsí àgbà yahoo.
Ma. Ẹ ká sàn.
Ṣẹ́rí ẹ̀jẹ̀ Mohbad ló ń ti àwọn èèyàn jáde. Ṣẹ́rí nǹkan tí BJ sọ lẹ́nu, èmi rí àwọn point kan bẹ́ẹ̀. Number one, ó vindicate Mr. Yomi Fabiyi pé lóòótọ́ clip tán sọ pé àdúrà torí tẹ bá gbọ́ dáadáa, bọ̀bọ́ yẹn ní gbogbo àwọn tó wà nílé náà ní clips yẹn, wípé ibùn àdúrà àti Dàmọ́lá tí issue wọn ló ń ba àwọn tó kù lẹ́rù láti má lè release ẹ̀, which means nǹkan tí Yomi ń sọ òótọ́ ni. Number two, Bukky Jesse ní Mr. Muyiwa ló ti wà compromise, gbogbo àwọn tí ó jọ́ta bàbá ló bá ṣe, ó lo delay tactics kò jẹ́ ká tètè rí justice, which is the same thing tí Yomi, Mr. Yomi sọ pé Mr. Muyiwa ló ba fídíò ìgbà tó fẹ́ tí àwọn fẹ́ rán lọ sí ibi tí àwọn máa ti rí CCTV footage. Mr. Muyiwa ló compromise, not send yẹ hire killer sí ẹni yẹn tó lọ threaten ẹni yẹn, tẹ́ni yẹn ò fi release the video clip. Number three, BJ sọ pé ẹni yẹn gbogbo nǹkan tó sọ kò tọ́ ni, ipò fẹ́ fún òun ní video clip, ó fẹ́ gba 1.2. The same thing náà ni àwọn àdúrà béèrè. Now, orí àwọn tó wá ń gbọ́ ọ̀rọ̀ yẹn tí wọn ò ní làákàyè láti jọ wípé nǹkan tí Mr. Muyiwa Fábíyì ń sọ tòótọ́ ni. Now they heard it from BJ and they now believe it, which is, I don't know why people don't have their own sense. They cannot think, they just so gullible. Nǹkan tí gbogbo èèyàn ti sọ láti jọ ìpè autopsy àti toxicology result jáde, wọ́n ní kẹ́ ẹ má kà mú mú ẹ mú sílé, ẹ tilẹ̀kùn mọ́ ẹ̀ka ẹ wo nǹkan tó wà ńbẹ̀, ẹ lè gbé gbèsè. The same Odùmọ̀ṣù tẹ̀ ń bá jà ló negotiate, tẹ̀ ń bá jà ló ṣe meeting, ló negotiate pẹ̀lú àwọn tó lọ gba sample. Ẹ dẹ̀ ń bá jà, ó dẹ̀ ní kí tó lè pa yín lọ́wọ́, kọ́kọ́rọ́ tó lè pa yín lọ́wọ́, ẹ dẹ̀ ń dàgẹ̀, ẹ dẹ̀ ń bu, ẹ dẹ̀ ń bàjà. So kí wàá ní àwa ń sọ? Kí ni ibi tá à ń lọ? Àmọ́ kí Mr. Muyiwa wà compromise, tẹ wá ń dàgẹ̀ lẹ́yìn tí gbogbo àwọn èèyàn látijọ́ yìí, Paparano, àwọn Jokem, everybody tó ti ń sọ pé Mr. Muyiwa ti gbà bọ̀dì, àtẹ̀yìn tẹ máa pè wọ́n, kí ló fà delay? Ẹ ṣe sú àwọn people yìí. Everybody ti ń sọ pé Mr. Muyiwa ti gbà bọ̀dì, káwọn máa sọ pé ẹni tó bá bú Mr. Muyiwa, ẹni tó bá bú Mr. Guresi ẹ ah. So èmi, nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé anybody tó bá fẹ́ jáde nílé bàbá, kọ́ máa bú, kọ́ máa drag Mr. Muyiwa àti BJ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà gba justice fún wa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìjẹ́ kárí justice, because BJ is not coming to say what people have been saying. Wọ́n Yomi has been kan tó ba sample ọwọ́ ẹ̀jẹ̀ tó ní mo fi ọ̀gẹ̀dẹ̀ lé kinní kan fún wọn, mo fi kinní kan pé Kàrímọ́ sọ pé kinní kan wípé wọ́n lọ jí fóònù àdúrà. Somebody that is leading us to where the evidence was, and you destroy it by putting a post on your Facebook. The full photo of somebody that has the CCTV footage, you put it on your Facebook to say ẹni yìí tí òun àti Yomi náà jọ ń ṣiṣẹ́. So àwọn tó ba gbogbo àwọn nǹkan tó lè rí ti wà sí nǹkan tó yẹ ká ti rí justice láti jọ ẹni yẹn. And now she's coming out today. And somebody came to our platform and said, "Ah, ẹ má jẹ́ ká búra wa, let us be united so that we can do this justice together." Ó jẹ́ ẹni yẹn bọ́, ó ní látọ̀dọ̀ àwọn onípápápá. Are we actually, is she not doing what Muyiwa is doing? Because Muyiwa náà fi justice tàpálà, ó fi pa yín ni. She is now doing the same. She's done the same anyway.
She's done the same by telling people wípé nǹkan tó rí àdúrà kan lójú kìíní yẹn, nǹkan tó rí yẹn fake ni, Yomi fẹ́ fi pawó ni. Ó dájú pé ẹ̀ṣẹ̀ kan tẹ́ ẹ̀ṣẹ̀ Bukky Jesse ò ní pé ẹ support Yomi, ẹ jáwó fún Yomi. Ẹ̀ṣẹ̀ kan tí Yomi ṣe
Sọ pé nǹkan tí Yomi nìkan kọ́ ni mo fi yẹn ṣẹ̀. Gbogbo wọn, ẹ̀ṣẹ̀ wọn ò lè ní mo bú àwọn, wọn ò dẹ̀ lè ní mo ṣe ṣó fún wọn rí láyé mi. Gbogbo wọn, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yọ, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọn ni pé mo fún Yomi ní support.
Bẹ́ẹ̀ni, àyìnkọ́ tó ń sọ yìí tí Yomi gbé lọ́wọ́ yìí, lòun náà wá ń kà síta léni, tóun náà wá gbé jáde. Ẹ̀ṣẹ̀ tí Yomi ṣe kò ju pé Yomi is taking the lead, Yomi is taking the fame, the popularity of Yomi is superseding hers. It is just out of envy, out of jealousness. And can we not leave this aside and focus on looking for justice for Baba? If she dearly loves Baba, she wouldn't be doing fracas to be dragging you on her platform today. If she just truly loves Baba, she will flash back and think, on my platform, they did not raise a kobo, even though I'm part of those that initiated GoFundMe. But Brother Lati did on her platform, generated a lot of money towards the GoFundMe. If she dearly loves Baba Mohbad, if she dearly loves Baba Mohbad, she will say, people, let's be united. What is the way forward? If she dearly loves Baba Mohbad, even that clip, torí ọmọ yẹn, ó ti gbé láyé lọ́wọ́, ọmọ yẹn need to run for his life now. Ó dárúkọ OG, wọ́n ti mọ voice ẹ̀ tó sọ̀rọ̀. So how can others who have the clips now come out to say, Bùrọ̀dá Lati, ẹ gba clip yìí o, I want Mohbad to get justice? How would they come out? She could have given it to the barrister himself to say, you are going to the corona whatever. This clip, give it to Lawyer Shitu, and I need to speak to Sir Shitu. Get the phone. Àwọn yẹn sì, they know where the clip is from. They know, they will make sure they eradicate all the evidences which could have led to easy justice for Mohbad. So Kitara one blame, be blaming Muyiwa now, you selling others to trap. Anyway, Ọlọ́run á fún wa ní justice. Nǹkan tẹ́mi kàn wò ni pé tó bá ṣe ń drag bàbá, kó máa drag PJ, kó máa drag Fámúyìwá àti Gùrẹ́sì. Those are the people. Apparently everybody has seen this coming. Eh? So anyway, God help us.
Thank you. Thank you very much. Thank you.
Ẹ ṣé.
Bye.
Yeah, bye. Abúlé láti mo send ibi tẹ̀sí gba ẹ, mo share clip yẹn sórí WhatsApp yín bí tẹ bá máa rí èdè tẹ bá wo clip rẹ WhatsApp tí mo send fún yín.
All right. All right.
Ẹ take care.
Thank you.
Ó dàbọ̀.
Bye. Andy.
Ẹ power tap, ẹ power tap. Andy ọkọ Kofi, ẹ ọkọ Kofi, ẹ power tap everybody.
Mr. Easy ni ọkọ Comfy o. Anywhere tí n bá ti rí Mr. Easy, tí n bá ti tag ẹ̀, kò kí ń dá mi lóhùn. Tí n bá ti bí, "Where is your wife?" Good afternoon, good evening, wherever you are streaming for. Latisne, I salute you. My dear sister, my dear brother, Debbie Onile, Keybox, and the commenters.
Thank you very much.
Aha, wọ́n ti ń dáhùn ní comment section. Onílé, I'm not for Comfy.
Mo ti ń rí wọn jàre, ọ̀gá mi.
Àwọn olólùfẹ́ mi nìyẹn. Ah, well, we need to be the way I feel what happens today. Today is another darkest day in justice for Mohbad. Another darkest day in justice for Mohbad. Bí olúkálùkù ṣe máa ń rí nǹkan, we see it in different ways. You see, from the expose of Bukky Jesse, to me, is late and late and late. Ó ti late. As far if I want to take myself back, April, May last year ni mo ti jìnnà fún wọn. Mo jìnnà pátápátá because I have seen what is happening in that carcass. That is why I distance myself away from them.
But having said that, Bukky ti jẹ́ kó yé wa nǹkan tí àwa kan sọ lọ́jọ́ kìíní àná lélẹ̀ pé family wa is not for justice, tí wọ́n sọ fún wa pé we are bitter soul, we are pain. But nǹkan tó mú Bukky jáde lénìí tó sọ pé kí family wa lọ jókòó is a dullard. He does not want justice. This is where I begin to question myself. I begin to laugh. Tí Bukky bá sọ̀rọ̀, mo fi gbogbo ẹnu sọ, Joseph Alọ́ba ló ń sọ̀rọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. A ti sọ fún yín.
Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣáwá sáàkì Mr. Muiwa, wọ́n ti jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah, láti sinẹ́ mo ń mẹ́yìn bọ̀ lápò ni. Tó tún wá ń sọ pé power o, ọ̀pá àṣẹ o, ẹni báyìí nìkan tún gbé fún Rich Grace. Ẹ rántí pé Bukky náà, òun ló máa pe bàbá láago 1, láago 2. Bukky ní orí platform ẹ̀, fans ẹ̀ mélòó ló dáwó sínú GoFundMe? Note tí mo jot down kò sí nínú mọ́tò, màmá rántí díẹ̀díẹ̀. Few weeks ago, less than 2 weeks, Bossman jáde, ó ní Bukky Jesse ló mú Fámìwá wá sínú Justice for Mohbad. Bukky náà sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ lénìí nínú live stream ẹ̀. Ó lóun ti wà nínú Justice for Mohbad, ó ní ṣùgbọ́n Fámìwá ló pe òun. Ó twist ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, ó ní ẹ̀yin ẹ máa gbọ́ o, ó lóun ti wà nínú Justice for Mohbad, ó ní but Fámìwá ló pe òun. Ìwọ tó ti wà nínú Justice for Mohbad, báwo ni wọ́n ṣe pè ẹ́? Kí ni wọ́n pè ẹ́ wá ṣe? Ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Bossman sọ, ó correct. That is number one. Ṣé ẹ rí gbogbo nǹkan tí Bukky wá ṣe? Ó fẹ́ wá wẹra ẹ̀ mọ́ ni o, bọ̀ kò lè wẹra ẹ̀ mọ́ lọ́dọ̀ àwọn tó bá ní ọpọlọ, tó bá ní làákàyè. Kò lè wẹra ẹ̀ mọ́. Ibi tí wọ́n bá Justice for Mohbad yìí, ibi tí wọ́n bá dé lẹ́rí ẹ̀, tí wọ́n bàjẹ́ dé, àwọn critical thinker. Ṣé ẹ mọ̀ pé ó tún dárúkọ àwọn critical thinker? Òun náà wà nínú àwọn critical thinker. Ó ní kí wọ́n gbé fún Gùrẹ́sì àti Rich Great àtàwọn critical thinker pé kí wọ́n máa lọ ṣe pé òun hands up. Ó ò lè hands up, Bukky. You will be accountable. You will what? You will be accountable. Your name is part of the GoFundMe. Nǹkan tí àwa yóò mọ̀ láti pàtàkì kúrò lọ́dọ̀ wọn láti April, May, you know a lot. Gbogbo ètò wa ṣe lénìí, ọ̀rọ̀ Yomi ni, ò ń ṣe exercise ni, ò ń ṣe exercise, òun ló ń ṣe. Another point is this. Ṣé ẹ rí Fámìwá Gùrẹ́sì? They are the greatest number one enemy of justice for Mohbad. They are the greatest enemy of justice for Mohbad. Baba Mohbad náà máa gba sub because he's a full grown up man. Èmi ò tó bàbá Mohbad lọ́jọ́ orí, but anything tí n bá ń ṣe, tí n bá ṣe, I have to take the responsibility. Baba Joseph, Baba Mohbad is 58. He need to take the responsibility.
Wọ́n jẹ́ gba, ó gba 6 years lọ́wọ́ mi.
You understand me? I'm 53. Baba Mohbad need to take a full responsibility of everything that have happened on justice for Mohbad. Wùnmí sọ now, ó ní àmọ́ bàbá ẹ̀. Ìyá Mohbad náà sọ now, ó ní Jòsí, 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 ó ò fi òótọ́ ṣe justice for Mohbad.
We've seen it all. Gbogbo etí Bukky ń jáde tó sọ pé receipt tí wọ́n fi sanwó, gbogbo yẹn, ẹ jẹ́ ká yá wa ní brain, ẹ jẹ́ ká yá wa ní brain. Gbogbo yẹn, kò sí nǹkan tó kàn wá. Anybody tó wá fẹ́ present ẹ̀ fún, kó present ẹ̀ fún. Accountability tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná, that is not an accountability, it's all rubbish. Àwọn tó dẹ̀ sọ pé kí onílé play voice note, àwọn láti sneko play voice note, no, this is not the time, this is not the time. Ó ní àwọn nǹkan tèmi náà ní lọ́wọ́ láti last year now tó wà nínú archive mi, mi ì mú jáde dì sí now, because gbogbo èyí tí wọ́n ń ṣe ní side wọn ẹ̀, wọ́n ń ṣe exercise ni.
Same. Same.
Okay, بصي.
Mara.
بصي كده كده
That's what I did.
Wọ́n ń ṣe exercise ni. Òdùmọ̀sù ti fi jẹ́ kó yé wa pé toxicology is free. Autopsy ni wọ́n sanwó fún 16 million. We are not even talking about 16 million. They will do all penny tó wọnúlé nínú account Access and Wema. Owó tí wọ́n gbà lórí justice for Mohbad yìí, I can tell you for free, it's more than 100 million left and right tó ń wọlé. It's more than 100 meter tí wọ́n gbà. And mo ti sọ, 18 months wa kó má já sásán, kó má já sí asán. We need to do something. And before then, anybody tó bá wá bá yín pé ìjọba kan wà nídìí ibì kan, irọ́ ni wọ́n pa ò. Kò sí ìjọba kankan nínú ikú
Èmi ò tiẹ̀ lè believe ẹ̀ láéláé.
And I'm going to, mo ti sọ kínní lánàá lórí platform kan, bí Fámìwá ṣe ń jáde tó sọ pé government ló wà nídìí case Mohbad, irọ́ ni o. Bí Fámìwá ṣe ń sọ pé àwọn big men kan ló pa Mohbad, àwọn ló back Wùnmí up, irọ́ ni o. Ṣèbí arífá nìyẹn. A mọ̀ pé tí government bá wà nídìí bí nǹkan, tí government tó bá wà nídìí nǹkan, especially a country that is corrupt, kò sẹ́ni tí wọ́n lè pa lẹ́nu mọ́. Ta ni Mohbad now? Ṣebí èèyàn, Mohbad is just a Lagosian, just like every other person. Àwọn kan wá ń jáde, wọ́n wá ń sọ pé bóyá wọ́n fi ṣètùtù politics. Ṣé nígbà tó máa dá Oracle yẹn ní Lagos State, wọn ò rí gbogbo èèyàn, orúkọ Mohbad ní Oracle gbé jáde lọ sọ pé wọ́n ṣe fi ṣe ètùtù?
Imagine.
Ẹ jẹ́ káwọn èèyàn ronú náà.
Can you imagine?
Wọ́n ní government ló wà nídìí ọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé tí government bá wà nídìí ọ̀rọ̀ tóòtọ́ ní ti gidi, kò sẹ́ni tí government ò lè bá jà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS, bí wọ́n ṣe lọ shoot wọn tí wọ́n pa wọ́n ní toll gate. Ṣé a gbọ́ nǹkan kan? Close to 200 people wọ́n die yẹn down ni. Now Mohbad, wọ́n wá sọ pé government ló wà ń dẹ̀. Nǹkan tí family wa ń sọ fún wa nínú group nìyẹn. Ó dẹ̀ tún jáde, ó dẹ̀ tún wá sọ́ńtà, á ní ká máa call out government, á ní ká máa call out Sanwó-Olú, á ní ká máa call out ọlọ́pàá. The question is this: tó wáyé pé government ló wà ń dẹ̀ tóòtọ́, Àrífà ló wà ń bẹ̀ yẹn, ó ti pẹ́ tó ti wà lórí justice for Mohbad. Kí ló dé? Kí ló dé? Wọ́n kọ̀ ni wọ́n jẹ́ Àrífà. Ó yá, wọ́n á sọmọ ẹ̀ nílé ayé ẹ̀ tó bá tún tan ring light. Perkins ló wà ń bẹ̀ yẹn, wọ́n kọ̀ ni. Ṣé gbogbo wọn ló ń lọ sí inquest? Ṣé wọ́n ń gbé wọn ni? Wọ́n ò gbé wọn náà. Ṣe báwọn ẹlòmíín náà wà mẹ́ẹ̀ tó ń ṣe justice for Mohbad, wọn ò pa wọn lẹ́nu mọ́ náà. Gbogbo àwọn tó lọ sí coroner inquest, tí wọ́n pè sí coroner inquest, èwo nù yín ló sọ nínú coroner inquest pé ọlọ́pàá wà nínú ilé nígbà tí wọ́n gba ẹ̀mí lára Mohbad, àbí olówó kan wà nínú ilé nígbà tí wọ́n gba ẹ̀mí lára Mohbad? It's all shit, bullshit. Ẹ máa wò ó, driver tó wá sí inquest ní last week, ṣebí company ló ń bá ṣiṣẹ́? Ṣebí wọ́n mọ company tí wọ́n ti lọ rent Prado jeep?
Tí government bá wà nídìí case, tí àwọn big men of Lagos State bá wà nídìí case, it's one call now. Wọ́n á lọ sí company yẹn, wọ́n á shut wọn down. Ṣèbí driver ló wá sí court tó wá tú àṣírí wọn. Ṣèbí nǹkan tó ń sọ fún wa ni pé government ló wà ń bẹ̀. Ṣèbí gbà tí Yomi Fábíyì dé, ṣèbó gba court order, ó lọ sílé Mohbad. Ṣèbí gbà tí Yomi Fábíyì dé, ṣèbí ó write petition, ṣèbí petition working. Ṣèbí nígbà tí Yomi Fábíyì dé, ṣèbí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ní Zone 2, àbí wọn ṣiṣẹ́? Kọ́yé máa parọ́ fún wa. Èmi ń sọ pé gbogbo ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa náà. Àwọn people yóò fẹ́ justice fún Mohbad. Ìtúrọ̀ ni wọ́n ṣe ń cover àwọn ẹbí wọn. Selective justice ni wọ́n fẹ́. Ẹ wo nǹkan tí bàbá ṣe lórí platform, lórí Black App yìí. Ó lé tí wọ́n gbà lórí platform láti snare now. Ìjọ wo ni bàbá dé orí platform yìí láti joy? How many months? Tí ó bá ti tó a year, kò dórí platform yìí. That is selective justice. Bàbá ti bẹ̀rẹ̀ selective justice láti orí Black App. Kò tètè yé wa ni. Ó lójú platform tí bàbá ń dé, ó lójú host tí bàbá ń bá sọ̀rọ̀. Ẹ wo iye tí wọ́n gbà ní QH Radio is over 10 meters. Ẹ wo nǹkan tó fi máa yẹn ń ṣe ń sìn, ó ti di ọ̀tá bàbá. Gbogbo èèyàn tó bá ti bá ń sọ̀tọ̀ ọ̀rọ̀, ẹ gbé picture wọn síbẹ̀, ẹ máa drag wọn. Ṣèbí bàbá ló máa wá sórí live show tó máa sọ pé ọwọ́ kan fẹ́yàn méjì tú àlè. Bàbá tó yẹ kó jẹ́ role model, bàbá tó yẹ kó jẹ́ role model. Ṣebí bàbá yìí ló fò jáde tó wá defend Somo? Ṣebí ọmọ bàbá yìí, Àdúrà Gbẹ̀mí Shadrach Alọ́ba, ṣebí òun ló indict Somo? Ṣebí òun ló indict ẹ̀? Kí ló wá dé tí bàbá wa jáde tó wá ń sọ pé Somo ọmọ dáadáa ni o, ọmọ pásítọ̀ ni o? Ẹ jẹ́ ká wò ó náà.
All right.
Ẹ jẹ́ ká wò ó.
Thank you.
Ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀ kẹ́lẹ́ omi sọ̀rọ̀. Ẹ ṣeun.
All right. Paramount. Paramount. Sami Jojo, ṣo fẹ́ sọ̀rọ̀ ni?
Tí ní sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ wà o. Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ fún mi o. Ẹ jẹ́ kí n.
Veron wàá gba Veron. How are you, Veron? Ṣó wà?
Kí fẹ́ràn bọ́ sókè.
Veron ní sẹ́ẹ̀, King of Lion, ẹ̀rù ò bà wá o, má ṣì wá ṣì wà bẹ́ẹ̀ o. Má ṣe olórí ẹbí àti Veron ṣì wà bẹ́ẹ̀ o. Veron ní sẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀ jàre kí n máa lọ. Veron, Veron ni. Kò sí wèrè. Next week Sunday. Next week Sunday. Tí n bá máa ṣe game pẹ̀lú ẹ, kì í ṣe rush game. Ah, èmi náà gbọ́dọ̀ lọ pe àwọn family meeting. Mo gbọ́dọ̀ tí bá máa mọ́jọ́ sí bá a ṣe mọ́jọ́ sí ti orí Yomi Fábíyì ni. Wàá fún mi ní enough time.
Ẹ̀yin family wa, ẹ má jẹ́ kí Veron náà wá o, but àmọ̀ pa máa jẹ̀yà náà, but ẹ má jẹ́ kí Veron náà wá, á gbà àti ẹ̀gbà rárá.
Ẹ a máa ta bíọ́bíọ́ because òun ni king of lion, a ta bíọ́bíọ́.
Ilẹ̀ ti dájọ́ náà. Mo wà lórí line tẹ́ ẹ̀ sọ pé next 2 weeks náà.
Àti ìdájọ́ wọn a kàn ṣe ń debate ni àìdájọ́. Ó fẹ́ nà mí, ó fẹ́ sáré nà mí, 1 hour, 1 5 minutes péré ló máa fi nà mí. No, mi ò fẹ́. Tí bá máa bẹ play, wàá fún mi láyè kémi náà lọ pa àwọn family meeting.
Kò síwé, olórí ẹbí ti ń fọ Andy.
Ojú ẹ jẹ́ lọ́jọ́ yẹn, Veron, a máa ojú ẹ jẹ́ ìparí oṣù la máa fi ra lion.
Ó yá. Ẹ fi Sunday lè ti lọ ká sáré ṣeré next week Sunday, kò ségèlè.
Àwọn fans ẹ̀gbọ́n ti wá threaten mi. Máa gbọ́ àwọn fans ẹ̀gbọ́n ti wá threaten mi.
Ẹ rí pé Veron ó kàn fi wá rẹ́rìn.
Wọ́n ti wá threaten mi, àwọn fans ẹ̀ ti wá threaten mi mọ́lé.
Ẹ jẹ́ ká ṣeré next week Sunday, kò ségèlè.
Ẹ kò sí wèrè.
Àánú máa lọ gẹ̀ṣin bá ń lé ẹ̀ lálẹ́.
Ẹ kò sí wèrè, match la máa fi gbá, kò ń ṣe boss game, match la máa fi gbá.
Mo mọ̀ pé mo mọ̀ pé mi ò fẹ́ Ẹ ok, ó mọ̀ pé mi ò fẹ́ kó àwọn fans mi sí ìnáwó méjì pọ̀ lẹ́ẹ̀kan náà, mo fẹ́ yanjú ti Yomi Fábíyì.
Mọ̀mí Adéwùnmí ń bá yín wí sálẹ̀, wọ́n ní let's go there, olórí ẹbí.
Ó máa better kẹyọ kan fún kan kẹ yọ ti Yomi
Mọ̀mí Adéwùnmí ń bá yín wí.
Ìjáyà justice.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kẹ́ lè kó
Bẹ̀rẹ̀ táwọn mọ́mì bá ti sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mọ́.
Ẹ̀rọ máa wọrí, mo wà, ó yá, jẹ́ ká lọ sọ níjọ́ olóbọ́dún ọjọ́
Ṣẹ̀rí, ó máa better kẹ́ yọ ti ẹlẹ́gbọ̀n yẹn, kẹ́ yọ yẹn, kẹ́ wá kó fans wọn àti tiyín, kẹ́ wá kó wá.
Èwo wá ní iṣẹ́ wá tẹ́tí wa?
Ó tẹ́tí yín, mo kà advice ni.
Tó ń tẹ́tì mi ni. Tó ń tẹ́tì
No, so that a lè tóra wọn ni.
Veron tẹ́tì mi, Veron tẹ́tì mi.
Irọ́, a lè tóra wọn.
Let's go, let's go.
Ah ah, let's go. Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́?
Wọ́n náà mọ̀ pé mi ò fọ́ fún ẹ, mi ò fọ́ rárá.
Ẹ ó yá, ẹ yọ ọkọ fún kan. Olúwa ló ní glory ìdán gangan.
Báwo ni ṣé wà?
Mo wà, bàbá mi.
Iṣẹ́ takuntakun akórí gbogbo tíátà ẹ, gbogbo fíìmù ẹ tó ń ṣe là ń bẹ̀ wò.
Wá gbà ó máa sọ lọ́jọ́ yẹn.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe gan. Ẹ má yẹ ká mí ìsìn ẹ̀pọ̀ tá a máa ṣe yẹn, a máa ṣe yẹn lọ́tọ̀ ni. Ẹ máa bá ṣe lọ, ó ti yé yín.
All right.
Ẹ máa bá ṣe lọ. So next week Sunday, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ bá mi support mi láti o.
All right. Ẹ ti gbọ́ fans mi next week Sunday fún.
Ó yá, ó ti lọ.
Bẹ̀rọ̀ tún bá wa polówó. Bẹ̀rọ̀ tún bá wa polówó pé ẹ̀jẹ̀ bá mi support bọ̀dá láti. Wàhálà ẹ̀.
Ó kàn ó ń fi mí pa.
Ẹ jọ Sunday eléyìí tá a wà yìí ní tèmi àti Bíntín o, ẹ wá support mi náà o, gbogbo ilé. Ẹ jọ, nítorí Ọlọ́run, èmi àti Bíntín play ní Sunday yìí.
Onílé, o máa na bíntín jàre, lọ jókòó, máa na bíntín.
Mama.
Thank you, ọ̀gá mi, mo ti gbà bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àṣẹ ti gùn.
Mama.
Èmi kàn máa dúró bàdí tó bá fẹ́
Ẹ káàsán nínú ilé àlùbáríkà yìí.
tó bá
Ẹ káàsán o, bọ̀dá láti sinẹ́, ẹ kú ètò. Ọlọ́run mọ̀ fún yín ṣe o.
Àwa ni
Ìjayà justice, lion justice for Mohbad.
Àwa ni.
Ẹ mọ̀ lọ wájú ni pẹ̀lú ògo Ọlọ́run.
Àwa ni. Àmín.
Á rí justice náà gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ kú wàhálà.
Àmín.
Ọlọ́run ní ṣe tiwa ń wàhálà. Gbogbo ìgbà tá à ń ti ń gbọ́ yìí sí ayọ̀ láti gbà. Lágbà lọ. Lọ sùúrù yín tẹ̀ ń ṣe náà ni ẹ mọ̀ ṣe o. Sùúrù yín bẹ́ẹ̀ ṣe bínú. Kódà mo gbà fún yín. Ọ̀gá ni yín nínú ní blogger. Ọ̀gá ni yín fún nínú gbogbo àwọn tí wọ́n láwọn ń bẹ lórí ètò. Ọ̀gá ni yín, ẹ mọ̀jọ́ ọ̀gá fún wọn ni. Àgbà àwọn òrànù tí wọ́n ń bu yín, ẹ fi wọ́n tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ fi wọ́n tì sẹ́gbẹ̀ẹ́ ẹ kódà ẹ mọ̀ gbọ́ tiwọn tí yín tẹ̀ ń ṣeun náà ní kẹ́ ẹ kọjú mọ́. Ọlọ́run bá láàánú yóò fún wa ṣe délẹ̀. Á rí justice gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ tí mo fẹ́ sọ náà.
Ẹ ṣe.
Ẹ sára.
Ẹ.
Ẹ mo fẹ́ sọ lọ lẹ́ẹ̀kan jìnnì. Now, bí a tó bá yá, bí a kò dẹ̀ ní yá, bí ó dẹ̀ lè pẹ́, bí a kò dẹ̀ ní yá, bí ó dẹ̀ lè yá, bí a kò ó dẹ̀ máa pẹ́.
Ah, kí ló dé? Ìwọ dágbére.
Pathologist yẹn náà fúnra ẹ̀ sì máa ẹ mo ẹ nǹkan tí mò ń sọ ni kò Yorùbá yẹn ò yé mi gan fúnra mi fẹ́ sọ ni, but pathologist tí wọ́n gbé wá máa gbẹnu sí máìkì, ó lè wá yá, ó lè wá pẹ́, mi ì mọ tí mo ṣe máa ṣe mú Yorùbá yẹn lẹ́ni. Tírí tí pathologist yẹn bá gbẹnu sí máìkì, Mr. Lati, nǹkan máa dàrú. Ah, nǹkan máa dàrú, nǹkan máa dàrú gan. Ah, nǹkan máa dàrú o. Ah, nǹkan máa dàrú tí pathologist yẹn bá fi lè sọ̀rọ̀, ó dẹ̀ máa sọ ọ̀rọ̀ kan. Ah, bàbá Mohbad, jẹ́ kí n advice yín àṣàgbàlagbà ẹ̀ tó bí mi lọ́mọ, but máa advice yín bí uncle, uncle lẹ lè jẹ́ sí mi. Ohun tí ẹ bá mọ̀, ẹ tètè lọ jẹ́wọ́. Ihun tẹ́ ẹ bá mọ̀ lórí ọ̀rọ̀ owó, ẹ tètè lọ jẹ́wọ́. Tí owó ṣe ń wọlé, tí owó ṣe ń jáde, kò séyìí tó ṣẹ̀yìn yín. You are the signatory to that account. Mo ń fi gbogbo ẹnu fi sọ ni, mo ń fi gbogbo ẹnu mi fi sọ. You are the signatory to that account. Gbogbo penny, kò sí 50 kọ́bọ̀ tó ń jáde nínú àkáǹtì yẹn tí Joseph Alọ́ba ò mọ̀. Kò sí 5 kọ́bọ̀ tó ń jáde láti àkáǹtì yẹn lọ tí Joseph Alọ́ba ò mọ̀.
Ẹ sọ pé ẹ san 30 million gbàtẹ́ máa ṣe accountability, ẹ ní 30 million lẹ san fún autopsy àti toxicology. Nígbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́ lójú, ẹ tún ní kò ń ṣe 30 million mọ́, ẹ ní 16 million ni. 14 million tó kù, ń bolẹ̀ kó sí? Ọwọ́ ta lẹ tọ́jú ẹ̀ sí? Tí pathologist bá jáde ń sìn, tó bá sọ pé ẹ san 16 million fóun, ní pé 3 million lẹ sọ fóun, 13 million tó kù, ọwọ́ ta ló wà? Mr. Lati, kan tó gbé yín ní gógó, ẹ̀jẹ̀ ń já yín ní nǹkan kan. Nothing was sent to Europe. Nothing was sent to Europe, because nígbà tí pathologist yẹn lọ, tó mú nǹkan tó fẹ́ mú lára Mohbad, tó ti test ẹ̀, tó ti ṣe test, sample wo ló tún wá fẹ́ send sí Europe? Ṣé ńgbà tó ń yọ nǹkan lára ẹ̀, ṣó yọ méjì méjì ni àbí mẹ́ta mẹ́ta ló yọ ni? Ṣó yọ ìkan pamọ́? Ṣó yọ part kan pamọ́ pòkè tèmi bá ṣe ń bìbà ẹ́, tí ò bá correct, màá send? Ṣé èyí tó ti lò kù ló send sí Europe ni? Mr. Lati, nothing was sent to Europe. Wọn ò dẹ̀ ní fún yín ní fact àbá
Ẹ já ká wo náà, ẹ má ti sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kán gbé kinní, ẹ jẹ́ kán gbé ibi tó ti ṣe jáde náà ká wò ó. Ẹ jẹ́ kán gbé jáde, wọ́n ṣàtìní kán gbé jáde.
Sẹ́yìn wà bẹ́ẹ̀, mo náà send kankan sí Europe. Ok, Mr. Lati, àfẹ́ address, àfẹ́ address, ẹni kọ́kọ́ send receipt wọ́n fi transfer ẹ̀ sí Europe, tó fi FedEx. Ok, ẹ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Nàìjíríà làwa wà, ṣẹ́rọ̀ mi yé yín? Kọ́ sọ courier service tí wọ́n fi send ẹ̀ sí Europe, kọ́ má fún wa ní receipt. Kọ́kọ́ sọ courier service, ṣé DHL ló lò, ṣé FedEx ló lò, kọ́kọ́ bọ́ta kọ́ wá sọ, à á ṣe investigation wa lórí ẹ̀. Kọ́ má fún wa receipt mọ́, kò yé yín? Ṣèbí wọ́n send sí Europe àbí, Mr. Lati? Ṣèbí lóòótọ́ lóòótọ́ lọ send sí Europe àbí? Good, àgbà wọn gbọ́. Kọ́ sọ courier service tó gbé, courier service tó lè gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè ju ẹ lè sọ pé ẹ lè lọ Eze Chukwu àbí God is Good lẹ́lò. Ìzára kẹlu FedEx, UPS or DHL. Those are the credible kìíní tó lè lò.
Korea.
Ẹni kọ́kọ́ sọ yìí, èyí tó lò fún wa ní kọ́kọ́ sọ èyí tó lò nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kọ́ dẹ̀ mú receipt
Wọ́n lè pe meeting everybody nígbà yẹn. Àfi tí fọ́ọ̀kì bá wà ń bẹ̀ ní ká gba.
Kọ́ dẹ̀ mú receipt tó ń lò tí wọ́n fi send ẹ̀, kọ́kọ́ present receipt yẹn fún wa.
Sam Jojo, Sam Jojo, Sam Jojo, ẹ sọ díẹ̀ níbẹ̀ kẹ́ gbẹ́nu dákẹ́. Ẹ sọ díẹ̀ níbẹ̀ kẹ́ gbẹ́nu dákẹ́.
Ẹ tóbi lọ́wọ́ mi o. Ẹ tóbi lọ́wọ́ mi o, báyìí.
Ah, ẹ ti ń sọ̀rọ̀ jù. Ah, ẹ ti ń sọ̀rọ̀ jù, ó ti da bẹ́ẹ̀ yẹn. Ó ti da. Ah, ẹ dẹ̀ fàṣírí ìdánwò hàn, kí ló dé? Ah, mi ò láìkí ẹ, ó ti da bẹ́ẹ̀ yẹn. Tẹ̀sán yẹn ti da, ẹ ṣé.
Ok.
À ń tò díẹ̀ díẹ̀ ni.
Ìdúró jẹ́ yìí.
And DSY system.
À ń tò díẹ̀ díẹ̀.
Ẹ à ń tò díẹ̀ díẹ̀ ni.
DSY system. Were you not there? Sakuma tiẹ̀ ni. Sakuma. Sakuma.
Sorry, ẹ má bínú. Yeah, mo wà ń bì, network mi ò gbádùn mi. Ṣé ń gbọ́ mi ṣá?
Clearly.
Láti sinẹ́, can you hear me?
À ń gbọ́ yín.
Gbogbo nǹkan tí àwa ń sọ ni ó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ti sọ pé nǹkan tí ọmọdé bá gorí igi tó lọ wò, ìsàlẹ̀ làlágbàlagbà máa rí tó máa rí kọjá ẹ̀. Ṣé rí ẹ ṣe ń pọ́tí lé kíni, especially Latisne, gbogbo kíní ọwọ́ Joseph Alọ́ba ló wà. No, gbogbo àwọn tí ẹ̀ ń castigate, tẹ̀ ń báwí, tẹ̀ ń pọ́tí lé kínsìn, gbogbo wọn ló jù lọ, and he is the father of the deceased. He knows everything. Ìgbà tẹ́mi ti lọ, that I spoke to him, that I vertically tell him that he doesn't need all this raising money and stuff, that I told him and I taught him partially how to go about this without raising any kobo.
And getting a good fruit and benefit from it. He turned it down long before Sanshitu came on. And I am still waiting. The second shoe hasn't dropped. And ẹ máa pọtílé kí àfẹ́ criticize bàbá, ẹ má mẹ́nu bà bàbá, ẹ má ṣe kinní yẹn. That is bull crap. The buck stop with him. He's older than Muyiwa. He's older than Bukky Jesse, and he knows better. Èèyàn ń di carpenter lórí eré. Carpentry work is not a baby's work. Iṣẹ́ tí bàbá Jésù ṣe nìyẹn tó fi raise Jesus. So ẹni tó náà ń ṣe carpenter tó dẹ̀ raise ọmọ mélòó tó dẹ̀ kọ́lé, ẹ wá sọ fún mi pé ẹ fẹ́ exonerate ẹ fẹ́. The buck stop with him. He knows everything. He approves everything. The fact that he said power of attorney with somebody, that doesn't mean he doesn't know what is going on. And from what Andy said just now, sorry, Sam Jojo, almost about 100 million was raised, and we cannot even account for 20 million of it. That is a shame. And the buck stop with Joseph Aloba. That's my take. Thank you.
Thank you very much. Ṣe ṣe gọjà rẹ, ẹ jẹ́ kí n máa lọ. Ah, Kid Boss, Sam Jojo.
All right, sir. Thank you. Thank you, everyone. Uncle Lati, Ekushi.
Wọn ò lè rọ́ mi
We love and appreciate you.
Ẹ̀fọ́ ò lẹ́fọ̀ọ́ láàrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Wọn tó bá ti fi wá lọ́rùn lẹ̀, àwa náà fi wọ́n lọ́rùn lẹ̀. Tó bá ti náwọn ò ní nísinmi, àwọn náà ò ní nísinmi.
Àwa gan ni bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn.
So, nǹkan tí mo fẹ́ kẹ́yìn tèmi mọ̀ nìyẹn.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Síbẹ̀ kí justice for Mohbad la gbọ́ lẹ́nu Bukky lẹ́nu yẹn o.
Kí lẹ wí?
So mo ní CBEX justice for Mohbad òun ni Bukky fún wa lẹ́nu yẹn, lamba ẹ̀ ló fún wa lẹ́nu yẹn, and that is what is happening.
Ponzi ẹ̀ ló fún wa yẹn.
And it's coming from the top.
Order from above. Eh? Takuma.
The other the my oga at the top, order from above, my oga at the top.
Pẹ̀lú bó dẹ̀ ṣe tó ń sọ̀rọ̀ lọ́wájú tó ń sọ̀rọ̀ lọ sẹ́yìn, kó dúró sójú kan so that ara máa mọ ibi tó máa sán pa lára wọn. She just stay one place.
Kid Boss máa pa mí.
Thunder yẹn lè I tell you.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, Kid Boss. Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ni, èwo ni ẹ ẹ support Yomi lẹ́gbẹ̀ẹ́ kan? She should stay one place. Kára yẹn mọ ibi tó máa sán pa.
Ká mọ ibi tára.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ náà? Ta ló sọ bẹ́ẹ̀?
Ah, Kid Boss ló sọ bẹ́ẹ̀ sí yìí. Òótọ́ ni ká mọ ibi tára ti máa bá.
Kí lẹ sọ?
Kid Boss máa ṣe mí léṣe. Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀ rí.
Lagata.
Wọ́n ní kí everybody jó sójú kan ká mọ ibi tára ti máa gbé wọ̀. Kid Boss ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o.
Lagata o.
Olórí ẹbí bàbá mọ̀ngànà.
Bó o ní ọ̀tá ọ̀báyọ̀mí?
Ọlọ́run ni ò jẹ́ bàbá ọ̀tá ò ní yọ̀ wá lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n yọ̀ wá tì.
Èèyàn ló ń pè ní wọ́n lé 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 wọn bá ọba wa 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 wọn mà rí o.
Jẹ́ ká fún wọn jẹ, jẹ́ ká fún wọn lórí.
Abẹ́rẹ́ á lọ kọ́nà òkú tó di ó dojú àlàkà tó ríra wa.
Gba ilé kò jẹ́ wò bóyá wà láì.
Ẹgbà yìí. Àṣeyàn jẹjẹrẹ olórí ẹbí bàbá káfàtà.
Ṣé wà láì kele jẹ ìwò náà, jẹ ìwò náà bóyá wà gbà tiẹ̀.
Ó yá. Bẹ́bí bá dé
Láti fẹ́ ní sẹ́, láti fẹ́ làwọn bá lọ.
Wọ́n bínú ọmọ ológo.
Láti sinẹ́ ní sẹ́.
Sakuma ló sọ̀rọ̀ yìí.
Sakuma ni o.
Ah, Sakuma.
Báwo ni?
Grandfather bàbá baby.
Èmi ni bàbá bébì o.
Ẹ̀yin ni grandfather bàbá baby.
Èmi ni o.
Ọmọ ológo.
Ebi bá bẹ́lẹ́ people.
Nínú ọmọ ológo. Ebi bá bẹ́lẹ́ people.
Wọ́n bínú ọmọ ológo.
They want make you Nínú ọmọ ológo.
Okay.
Ọmọ ológo. Àjọ ronú, àjọ dunnú.
Thank you, ma.
Lójijì ló
Ni wọ́n wọ́n bínú lẹ́ka àbójì.
Because ó dàbí pa máa wá rí
Lójijì ló di pọ́nlérí.
A máa sẹ́ńtà ẹ̀, a máa mọ bí tára ti máa bá wọn.
Máa fọ̀rọ̀ mẹ́nẹ́ sí ìtàlá yìí. Máa parọ́ rárá bo tó tìkọ́ tó bá fẹ́ sọ náà, kí ló bá lè fẹ́ wúlò? Ṣùgbọ́n nǹkan ẹyọ kan, ẹni tó bá ti ń lo inú kan láyé yìí, kò sí bó ṣe lè rí, even kí wọ́n misunderstand ẹni yẹn gan, òótọ́ tó ń ṣe nìkan ló máa gbélékè. Irú ẹ̀dẹ̀ ní bọ̀dà láti yìí náà ń go through yìí. Òótọ́ ẹ bá ti ń ṣòótọ́, òótọ́ yẹn náà ni kẹ́ máa continue láti máa ṣe lọ. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bọ̀dà láti Bukky, ó kàn ń bẹ́ẹ̀ ni. Ah, kò sẹ́ni tó bẹ̀rù ẹ, Bukky. Gbogbo game tó ń play láti mọ̀, gbogbo orúkọ tẹ list pẹ́fẹ́ gbé wálẹ̀ láti mọ̀. Bẹ́ẹ̀ láti mo ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín dáadáa, gbogbo ẹ̀ lórí bẹ́ẹ̀ o. Orúkọ tí mo dá fún yín pátápátá, including myself, wọ́n fẹ́ lé wa kúrò ní Justice for Mohbad ní.
Èèyàn kọ́kọ́ ló gbé mi wá, èèyàn kọ́kọ́ ló máa lé mi kúrò.
Bẹ́ẹ̀ ni, kọ́ lè ráyè ṣe gbogbo ìwà burúkú tó fẹ́ wù. Ṣe rí ìgbà yẹn mú ìwà tá bá ń ṣe, tó máa ń ṣe meeting, tó bá ń pè mí, nǹkan tó fi máa ń pè mí sí meeting wọn kò ju pé Múyìwá máa ń disagree lórí gbogbo nǹkan tó fẹ́ ṣe lọ. Ó máa ní kí
A ò bá wọn wá, a ò mà ní bá wọn lọ Ayé.
àwọn ọ̀dẹ̀ ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ire ayé.
Yes o.
Ṣebí justice yìí láti pàdé ara wa. Brother Lati, ṣe rí àwọn kan, àwọn Mr Andy, àwọn Daddy Andy, àwọn Crunchy Queen, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ń gbà yẹn, gbogbo gbà yẹn ni a ti ń rí red flag, but torí pé àwa kan ò jáde à sọ̀rọ̀, nítorí pé a ti rí súrà tó máa fi pè wá pé ara ń ta wá ni, nítorí pé oríṣiríṣi nǹkan ni. But there will be time to speak. Àgbà mi àyè ọ̀rọ̀ máa wà, kò ní sáyè, àyè máa wà ń gbà mí, kò ní sọ̀rọ̀. So gbogbo tó ń sọ pé òun ò mọ̀ pa èyí, bọ́dá láti irọ́ ni o, ẹ má fọ́ fún o. Èmi ń sọ fún yín with my full chest, ìgẹ̀ ni mo fọwọ́ gbà yìí, kò ń ṣọyàn. Àwọn kan máa lọ́yàn làwọn fọwọ́ gbà yìí pé kò ń ṣe kinní kan. Ṣe rí òótọ́ ọbẹ̀ ni pé ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má bá wọn sọ pé ẹ kò wọ́n gbé gógó ni kinní kan, because Múyìwá nígbà tí a fẹ́ ṣe protest NMS nígbà yẹn tí mo organize ti UK, mo pe bossman, mi tiẹ̀ mọ̀ pé bossman ò sí lamẹ́ríkà. Mo ní jẹ́ ká ṣe ní Amẹ́ríkà náà, ká lọ sí lab yẹn. Ẹnìkan ló fún wa ní ló fún mi suggestion yẹn, bra láti Barrister Odumosu ló pè mí pé, "Lagata, result táwọn people yìí fún wa yìí o, result yìí o kò ṣe kíní o, kó dàbí fake ni o, pé ṣé ó máa wà okay tá a bá lè organize protest lamẹ́ríkà náà bí ṣe fẹ́ ṣe ti UK?" Ah, mo ní báwa la fẹ́ ṣe. Ó ní kí n wáyàn lamẹ́ríkà, ká kóyàn jọ, ká lọ sí NMA, pé òun máa kọ lẹ́tà. Man yẹn ló kọ lẹ́tà yẹn o, ló draft lẹ́tà before the private autopsy was granted. Barrister Odumosu followed me and the likes of the people that was at the protest in London. A jọ lọ sí Nigerian House, a jọ bá High Commission yẹn sọ̀rọ̀ ńjọ́ yẹn. He was the one that addressed the High Commission on that day, and he wrote a letter láti grant wa ní private autopsy. Brother Lati, mo wá pé Múyìwá pé ẹ wá o, a fẹ́ ṣe kínní ní Amẹ́ríkà o, you have to be there o, you have to be. Ó ní à àwọn olùsíṣẹ́ òun ò lówó, òun ò lè lọ. À owó kẹ̀, owó lówó tẹ́ fi ra ticket lọ sí ibi tó ti fẹ́ ṣe protest NMS. Ó ní kí n jẹ́ kó ń wò ó, lọ wò wá ń jọ yẹn. I have all the evidence níbí báyìí.
Gbà tó wá, ó yá, ẹ̀yà ẹ ra ticket, bó wà ní GoFundMe. Àìrọ́ o, Bukky ní ká má tọwọ́ bọ owó GoFundMe o. Ah ah, Bukky báwo? Pa fẹ́ ṣe protest, ẹni Bukky ní ká má tọwọ́ bọ GoFundMe, pé òun ló ń decide bọ́jà máa náwó GoFundMe. Mo ní kí ló fà á? Ó nítorí pé gbà tó fẹ́ ṣe kinní gbà òun ló yá yín lówó. Ẹ ló yá yín, ló wà ní GoFundMe. It is for the cause for justice for Mohbad. Why not take money out for ticket alone and then you write it down when you are doing your accountability? Ó ní à, irọ́ o, Bukky máa bínú o, òun fẹ́ kí Bukky bínú o. Ah, mo á wò pé anyway, this man, you have to be present as the mouthpiece of Baba Mohbad. You have to be there on that day. Kí ni màá ṣe? Mo pe Barrister Odumosu. Mo ní, "Barrister, ah, màá ti bá Múyìwá sọ̀rọ̀, ó máa sọ pé òun ò lè yọ owó nù kíni." Ẹ má bínú. Ó sọ pé òun ò mà lè rówó láti òun ò mà lè yọ owó kíní kan kíní kan. The next thing, bọ́dà láti Barrister Odumosu yìí gangan gangan ló pè mí pé ok, ó wá pè mí padà pé, "Làgàtà, báwo la ṣe lè ṣe ká wá lè rí owó fún bọ̀bọ̀ yìí kó lè lọ́njọ́ yẹn, pé ó máa make sense tó bá represent, at least the public will be happy," torí gbà yẹn àwọn public fẹ́ fàájẹ, wọ́n fẹ́ fàyà. So Barrister Odumosu wá connect mi mọ́ woman, Mommy One with God. Èmi àti Mommy One with God la dáwó pọ̀ o, tara tara ticket fún Múyìwá láti lọ sí NMS kìíní yẹn níjọ́ náà. I send, yes, I send owó yẹn sí.
Evidence wà o, mo sì ní lọ́wọ́ ń bíbá yìí o.
Ó wà, mo mọ. So brother Lati, gbàtà send owó sí, ó ra ticket tán, ó wá tí náà ibo ló máa dé sí kinní kan. Mommy Lighton, God will continue to bless you, ma. Mommy Lighton offered him a place to stay for that day that he spent in MNMS. Mommy Lighton ló ń gbé àwọn èèyàn ní junction kan sí junction kan, wọ́n lọ gbé wọn, tó pàdé wọn lọ́nà, tó gbé wọn dé NMS protest yẹn.
Python brought about five people with a car.
So nígbà tó wá yá, mo wá rí i pé Múyìwá yìí, gbogbo nǹkan tó wá fẹ́ ṣe,